Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo gbé sórí lẹ́yìn ìgbà yẹn tí mo make sure pé mo parí project mi. Mo mú iye àdúrà tí mo ṣe, mo mú iye nǹkan tí mo ṣe pé kọ́mọ ilé ìdìtẹ́wọ́ gbà lọ́wọ́ ara yìí. Nígbà tí mo wá ṣe gbogbo ẹ̀tọ́ Tóyìn tí ó jẹ́ pé orí ọ̀rọ̀ ẹ̀ la fi ní pátá, òun ló sọ di mentor. Ẹni tó yẹ pé nígbà tó rí ẹ location yẹn, ó kí gan kò lè dẹ́ lóhùn, ó pé mo lè ti wá. But people don't know what go on in the industry, and when you decide to talk, wọ́n máa sọ ẹ́ dídàkudà. Èmi ò ń ṣe ìbàjẹ́ bí mo ṣe wà, mi ń ṣe kà. N tó fi like èmi pé I always want to speak the truth. I don't like to be diplomatic. Òótọ́ yẹn lẹ̀ níbẹ̀ káwọn èèyàn gbọ́. Ẹ̀yin dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ kó ní olè ní ẹ máa kọ ọ̀rọ̀ sentence in colloquials, short short, kọ́ lè sọ pé celebrity ní ẹ̀ẹ́dẹ̀ celeb jù àlọ́ níta gba lẹ́yìn offline, kò sí nǹkan tẹ celeb jù àlọ́ torí iṣẹ́ fíìmù gan tó mọ̀ torí nǹkan ní tó kò tó kan. So ó dẹ̀ ṣé ni ẹ mo take stand ni. Why are you now accusing me of what I didn't do? Nítorí pé you were as vulnerable as anything. If I want to do it, I will do it, but I didn't do it. For me to have even o bá ní pé nítorí pé o gbà kí n bẹ́ẹ̀ sùn ni mi ṣe lò ẹ́ sí fíìmù mọ́, that means pé o ti gbà kí n bẹ́ẹ̀ sùn ni mo ṣe lò ẹ́ láláwọ̀ kọ́ nìyẹn. And another thing tí mo sọ pẹ̀lú àwọn tó wà ní industry tó yẹ kó wọ́n ní àbòsí orí burúkú, ẹ mọ àwọn tí kẹ́ẹ̀ ti bá sùn dáadáa tó bọ́ sọ́rọ̀ ẹ tó bọ́ sí àwọn yẹn kò pé àwọn yẹn jáde. Ebi tí mi ìwà bá sùn, ó ń pariwo ẹ tó dẹ̀ step pé mi ò bá sùn, ebi yẹn ló ń sọ̀rọ̀ sexual assault. Ṣé mi jábúrò Jésù ni màá ti bá rí ẹ bó ṣe wà yẹn kí wọ́n á ní òun mi ìyẹn ó ní problem yẹn náà.
Ayọ̀mí.
Bọ́bí ló fi Mi ìdẹ sọ pé dandandandan, if there is any sexual assault, it will be gba script yìí, ọmọ yìí o, ìwọ ni audition fún o, o ṣe audition.
Ayọ̀mí.
I have the video, màá kàn dá sórí YouTube ń sìn láìpẹ́. Ó yẹ ẹ̀wọ̀ tẹ bá lẹ́ni tó jọ mẹ́ sọ bí tó ti ṣe audition sọ fún mi fọ́ọ̀mù tó fi ó ṣe audition ò ṣe. Mo kọ̀ wọ́ ẹ ṣe lóore nífẹ̀ẹ́, mo dẹ̀ plan bó ṣe máa rìnrìn àjò, bó ṣe máa ṣe. Èmi yẹn ló wá ń gúnnu mọ́ pé mo fẹ́ gba pátá, mi gba pátá. Àwọn tó wá gba pátá díẹ̀ dáadáa lóríṣiríṣi, ta lè ka mẹ́ta, mẹ́rin, márùn kó tó ní kó bọ́ sọ́wọ́ àpá tó bọ́ sọ́wọ́ ẹnu ó kọ́kọ́ kà wọ́n yẹn síta. If you are truly honest that you don't like sexual assault, why are you not mentioning those that you gave your body to? Èmi tí mi ìwà bẹ̀rẹ̀ kankan mi ò gbà lọ́wọ́ ẹ, olú tó bá fún mi, mi ò pọ̀ sí ẹ, mo wà lórí ọwọ́ mi. Àdúrà wọn lọ, àdúrà wọn la fi bẹ̀rẹ̀, àwọn aláwọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí gbé, ebi ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí promote ẹ. Gbogbo fọ́nà àtọ́ ní kò tó kò 1,000 nígbà máa mọ̀ ẹ́. Èmi mo bẹ̀rẹ̀ sí promote day and night, day and night, day and night. Ó kàn fi tiẹ̀ kó bá àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ because kẹ́mi tó tẹ̀ sọ pé mo fẹ́ tẹ̀ fẹ́ gbé anybody ọlọ́mọ àyàká iná kànga. You now look at it, àwọn tó máa ń ká láwọn yẹn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Tó bá ti fún wọn ní chance báyìí, wọ́n fẹ́ sọ ẹ́ di contemporaries wọn. Ní ìmọ̀ye acting to acting, kálukú farabalẹ̀, ó dẹ̀ ó Yomi Fabiyi yẹn, fíìmù ẹ̀ máa ń dùn gan, tó bá rí ọ̀n bẹ́ẹ̀. Ó mọ̀ yẹn tẹ́lẹ̀, ò farabalẹ̀ kó dúró kó gboríire tán. Ó ti rò pé bí ó rò bí abí gbogbo ẹ̀ ṣe rí ìta nìyẹn, pé ọwọ́ everybody ṣe rọ̀, bọ́ọ̀ Yomi Fabiyi ṣe rọ̀ ni òun ọwọ́ everybody máa ṣe rọ̀. Nígbà tó wá rí ìta, ó rí pé, ah, I have the message tó ní ní ibi iṣẹ́ tíátà yìí, after God is you, you are different from every other person. Tó bá díẹ̀ mi máa gbé jáde. Tó bí kì í sọ síbẹ̀ pé you are ìṣe mi, mo lè mo ṣe wà, mo lè tó sí arọ, mo lè tó sí ẹni tó súnké.
Ìyàwó rọra rọra Adébímpé kéèké kójú ọkọ Adébímpé ojú ẹ̀ kò ní bọ́. Gbogbo tá a bá rí nínú ilé ọkọ, tá a bá sọ fáàrí, òdájà sílẹ̀ ìyàwó. Bímpé jẹ́ kí tiẹ̀ ó bì. Òwe náà ní máa gbogbo tá a bá gbọ́ nínú ilé ọkọ, ká má sọ fáàrí, òdájà sílẹ̀. Ohun tí bá lè lé kì í jẹ ìyàwó lè ò ọ̀rọ̀ ṣe. Adébímpé jọ̀wọ́ má gbọ́ bàbá ọkọ lẹ́nu. Má gbọ́ màmá ọkọ lẹ́nu. Ṣọ́ra fáwọn àǹtí àgbẹ̀kọ̀. Ṣọ́ra fáwọn ọ̀rẹ́ àgbẹ̀fìlà. Àwọn ọ̀rẹ́ aṣojú gbogbo ṣọ́ra fún gbogbo wọn dání ọkọ̀ rú torí ọlọ́wọ́ ọba. Àbáyọ wájú tó bí wá sáyé. Àti bàbá tó bí wá náà ọkùnrin yóò rẹ̀. Torí ẹ̀ bí pé ẹlẹ́sẹ̀ ó sùn. Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn. Ìyàwó mi lọ gbàdúrà sí mi ó. Bí n bá ti lọ gbàdúrà sí mi ó. Kí bá mo sì ti má kọ́ lọ sí sílẹ̀ ọ̀pọ̀. Kí má nà yà kí má kọ́ níyà nílé ọ̀pọ̀. Ìyàwó mi lọ, bàbá bọ̀ lọ gbàdúrà sí mi ó.
Ìyàwó mi lọ gbàdúrà sí mi ó. Bàbá mo mi lọ gbàdúrà sí mi ó.
Ìyàwó mi lọ gbàdúrà sí mi ó.
Bàbá mo mi lọ gbàdúrà sí mi ó.
Kí má mo sì kí má kọ́ lọ sí sílẹ̀ ọ̀pọ̀.
Kí bá mo yẹ kí bá mo níyà nílé ọkọ. Ìyàwó mi lọ, bàbá mo mi lọ gbàdúrà sí mi ó.
Ẹ̀yin méjèèjì ẹ ó ti mọ̀ pé tá a bọ̀.
Ẹ̀rọ mi kò lè má bọ̀ wọ́.
Ẹ̀rọ ti mọ̀ pé tá a bọ̀.
Ẹ̀rọ mi kò lè má bọ̀ wọ́.
Adébímpé kò gbọ́dọ̀ sọ̀kọ̀ lẹ́nu.
Kò lè má bọ̀ wọ́.
Abdulateef yọ kò gbọ́dọ̀ táyà bá ń sọ.
Kò lè má bọ̀ wọ́.
Gbogbo tó ń bọ́ bá ní dídí ìwúrà.
Kò lè má bọ̀ wọ́.
Ẹ̀rọ ti mọ̀ pé tá a bọ̀.
Ẹ̀rọ mi kò lè má bọ̀ wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.